Fẹ́ lọ, àbí pé àwọn olórí burúkú, àwọn ẹni àánú tá à ń pè ní Fúlàní. Èmi ò kí àǹkan tí ẹ̀yin yòókù bá pé o. Olórí burúkú ni wọ́n, ọmọ alákìísà ni wọ́n, àwọn ọmọ tí ò lóríkì, àwọn ọmọ apànìyàn tó ń ní bẹ̀rù Ọlọ́run, tó ń fòye Ọlọ́run, tó ń mọ Ọlọ́run. Torí tí Fúlàní tó bá jẹ́ pé èèyàn Ọlọ́run ni wọ́n, tó ń pariwo pé ìsìláàmù ìsìláàmù làwọn ń jà fún, ṣé inú Kùránì wọn lọ ti sọ fún wọn pé ẹni tí ò bá ṣe tiwọn, kó máa bẹ́ wọn lórí, kó máa bẹ́ wọn sí méjì, kó máa jù wọ́n sínú omi? Èèyàn alára bíi tiwọn, tán lẹ́mìí bíi tiwọn, tán lẹ́bí tán lára bíi tiwọn. Ẹ̀yin ará mi, ẹ má jẹ́ ká tanra wa jẹ. Àwọn ọmọ Yorùbá ti finá sórí òrùlé sùn lẹ́kọ̀ọ́, nìbàdàn, lọ́yọ̀ọ́. Bá ṣe gba àwọn kòbòkòbò náà láyè nìyẹn, bá ṣe gba àwọn Yíbò náà láyè nìyẹn. Ẹ jẹ́ kán dúró, tán bá sùn lẹ́sẹ̀, tó bá máa fi tọ̀sẹ̀ 2, ẹ gbé wọn sí bákónì, wọn kò ní bákónì, wọn wọ living room. Tán bá wọ living room tán, ìyàrá yín lè máa gbélẹ̀ fún wọn. Tán bá wá wọ yàrá tán, tán ní pọ́wọ́ àwọn tẹ nǹkan tó fẹ́, wọn láwọn fẹ́ ra lé mọ́ yín lórí. Bọ́n ń fògùn sẹ́nu bá yín sọ̀rọ̀ ni, bọ́n ń ṣe nǹkan kan sí yín ni, ẹ gbélé bàbá ńlá bàbá yín ẹ̀ tà. Wọ́n ti ní ọdún 5 nísìnyí from now, Lagos máa di tàwọn o, àwọn máa gbà lọ́wọ́ yín báyìí túláàsì. Ẹ̀yin ọmọ Èkó, ṣe létí tẹ fi ń gbọ́rọ̀, ẹ̀ ń ṣe party, inú yín dùn káàkiri bí ẹjẹ lọ́tò, ṣùgbọ́n ó dàbẹ́ ni pé ẹ̀ ní àròjinlẹ̀. Ọmọ Èkó ni mí o, ọmọ ìsàlẹ̀ Èkó làwọn òbí mi. Àwọn òde tí ìtàlẹ́ ti wá fún ní Ìbò, ṣùgbọ́n ó dàbí pé ọ̀pọ̀ nu yín, owó jàrá bẹ́ẹ̀ mi yín. Ẹ fẹ́ràn owó ju ìbátan yín, ìrandíran yín lọ. Ẹ fẹ́ràn owó ju Ọlọ́run yín lọ. Ẹ fẹ́ ní nǹkan tó ń pè ní heritage, ẹ fẹ́ respect nǹkan tó ń pè ní foundation. Àwọn alálẹ̀ dẹ̀ ń wò yín. Wọ́n ní as far back as 1933, spiritually, ẹ ti gbé nǹkan ràbìtì ràbàtà yín, ẹ ti sọnù. Ìyẹn ní orílẹ̀-èdè bàbá ńlá bàbá yín, ẹ ti sọnù, ẹ ti ta fáwọn ọmọ Ìgbò. Ẹ wá ń ké, ẹ ń ké bíi màálù tí ò ní rù. Ọlọ́run ní kí n ṣẹjọ́ wọn. Ó lẹ́yìn lẹ gbé nǹkan ràbàtà sọnù, ẹ̀yin lówó fẹ́ jọ lójú, tó fẹ́ dàbí ọmọ ọmọ onínàkúnà. Tẹ́ bá dẹ̀ gbowó náà, kì í ṣe pé ẹ fi dá business, lẹ fi ṣe investment, party lẹ máa fi ṣe. Tẹ́ ẹ bá ti fẹ́yàwó mẹ́fà mẹ́ta, ara yín ò ní balẹ̀. Ẹ fẹ́yàwó mẹ́ta náà, ẹ lè tọ́jú wọn. Ẹ jẹ́ kó rí yín lọ pé kẹsùn kàkàkẹ́ lọ lórí. Otherwise, bàbá Tinubu gan, ọmọ Ìrágbìjí, ó ti sọ ó lẹ́yìn ará Èkó, tóun bá ń sùn, àpò òun lórí yín wà. Ó mì pé you are done for. Agbárí yín ò ṣiṣẹ́ mọ́. Tílẹ̀ bá ti ṣú, àpò bàbá Tinubu ló wà. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, à ń sọ pé a fẹ́ lọ. Bàbá Tinubu pìpì àṣẹ yìí, allegedly ọmọ ojúkú, ó ń pìpì ẹ̀, ó fẹ́ ó tún máa gbélé yín lórí lẹ́kọ̀ọ́. Ó ti gbé Múdàṣírù ọba sálẹ̀ yín lórí, kò sí ní tẹ́ máa ṣe. Ó ti gbé Miranda, kò sí láti Miranda kúrò mbẹ. Kí lẹ ṣe? Ẹ ganu kalẹ̀ ní ẹ ganu flex. Àwa wí tán ilé èrò arómisálẹ̀ gbẹlẹ̀gbẹ́. Tó bá yá, bàbá Tinubu àti Fúlàní a máa sọ yín sínú omi one by one, one by one. Tí ẹ bá jẹ́ kí orí yín pé, tí ẹ bá lọ sùn kẹ́kẹ́ lórí ẹ̀yin ọmọ Èkó, tó láwọn àwọn ọmọ Ìgbò tí ń sọ fún yín pé Èkó is nobody's land. Èsè bàbá ńlá bàbá wọn ló ń jẹ as far back as 1806 tó ti ń jọba nílé Èkó. Wọn láwọn jọ níní, torí pé half of you, ẹ ti ta lé bàbá yín, ẹ ti fi ṣe ẹ ti fi ṣe ẹ ti fi ṣe ẹ fi ṣe give away. Ẹ wá gbà tán, ẹ tàtí bàbá kalẹ̀, ẹ máa sagbádá sọ̀tún, ẹ máa sọ́sọ́sì, ẹ máa ṣe party, ẹ máa lẹ́wọ́, ẹ ná 10 million láàrin oṣù 6, ẹ wá ganu kalẹ̀, ẹ ganu kalẹ̀, ẹ máa ṣe ọ̀rá ìta. Ẹni pé yín ó dàbí pé ó ti burú o. Mo hope pé kí n ṣe ìpè ní Fúlàní àtàwọn ọmọ kòbòkòbò ló ń ṣe fún yín. Ẹ lọ sùn kẹ lọ lórí. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ jẹ́ Lagosian, indigenous Lagosians, ẹ lọ lórí yín. Gbogbo mọ̀kùmọ̀kùn rárá látẹ̀yìn kan ṣe, ẹ̀ ń dójú tì yàn, ẹ̀ ń dójú tì wá. Alọ́ba alọ́ba lẹ́kọ̀ọ́, àwọn ọmọ Ìgbò ti ní, wọ́n ti ní crown tó ń dájọ́ fáwọn ọmọ Yorùbá. Ṣé ẹ lè lọ sí Abakaliki, Nnewi? Ẹ lè lọ sí Enugu kẹlẹ́ ẹ fẹ́ máa lọ dájọ́ mbẹ̀? Ibi tẹ́ ta ìgbésílẹ̀ ayé yín lọ́pọ̀ dé nìyẹn. Bẹ́ẹ̀ bá ṣe ṣe ayé yín, ẹ bá ń bẹ̀. Ṣùgbọ́n àwa kan à nígbà fún yín o. Ẹ ní kórí burúkú ràn wá, à nígbà fún yín. Fúlàní ń dìde, ó ń fọwọ́ òsì, ó fi ń bẹ́ yín lórí. Aláfẹ́ lọ ẹkọ̀.
Ẹ ṣorí bíi machine yìí bò ẹlẹ́ẹ̀ní lọ. Ẹ wá ń sọ pé ọmọ yín, àwọn olórí kórí tó wà ní Senate, àwọn tó ń defect lọ́tún lọ́sì, wọ́n láwọn endorse bàbá Tinubu fún 2027. Olórí burúkú yín, ṣẹ̀yìn lẹ́lẹ́mí tó wà lẹ́nu yín. Ṣebí rírò ní ti ènìyàn yín, ṣíṣe ní ti Ọlọ́run. Who told you you will make 2027? I don't want you to die o. I am not praying that you die, but who are you, O mountain, before Zerubbabel? Ta ni yín níwájú Ọlọ́run tẹ́ ń dámọ̀ràn 2027? Ṣé mọ nǹkan tó máa ṣẹlẹ̀ wá lọ́la, ọ̀la táwọn yìí, ọ̀la Sátidé, tẹ́ ń pariwo pé bàbá Tinubu ló fẹ́ jẹ́? Ìyẹn pé ìyà tẹ́ ń jẹ yín sìn yóò tí tò. Ẹ fẹ́ kó elongate, ẹ fẹ́ kó fàájá tó tọ́jà tí nígbà tó bá yá, àwọn ọmọ ọlọ́mọ tẹ mú wáyé tí wọ́n bá lè endure pressure, wọ́n á máa pokùnso. Ṣé ń tẹ́ fẹ́ nìyẹn, ẹ̀yin ọmọ Yorùbá? Ẹ̀ endorse bàbá Tinubu fún 2027, ṣán ṣépè fún yín ni? Ṣé ìyà jẹ́ omi ọbẹ̀ fún yín tẹ́ fẹ́ gbé mu ni? Àbọ̀ àbẹ́dì ló mú yín tó jẹ́ pé ìyà tẹ́ ń jẹ nísìnyí kò dùn yín, kò ká yín lára? No righteous indignation, no excessive anger tí bàbá Tinubu kan máa filẹ̀ nínú bones ẹ̀ pé àwọn pípù yìí ìyà yóò bá wọn lára mu. Ẹ ń ṣe party, ẹ ń gbóhùn sókè, ẹ ń gbẹ́sẹ̀ sókè, ẹ ń jọsẹ̀ mọ́lẹ̀ lórí ìyà, lórí sorrow and smiling tẹ́ ń ṣe. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ bá mi sọ fáwọn tó ní wọ́n ti kùnà yìí pé wọ́n fi kú òjijì, wọ́n fi ń ṣeré. Bàbá Tinubu ò kíà nípa anybody. Narcissist ni bàbá Tinubu. I, me and myself ni bàbá Tinubu àti Ṣèyí tó dẹ̀ ń pìpìà fún 2027. Mo ti sọ fún yín, one chance lẹ́ máa kó sí bàbá Tinubu tí ẹ bá lọ ṣe DNA. Ọmọ olórí apẹtẹṣí, olórí agbárí ojúkú tẹgbẹ́ dání tẹ́lẹ̀ bímọ, allegedly, probably, supposedly, wọ́n ṣe mistake, wọ́n gbé, wọ́n ti gbọ́ ọmọ ti yàgò ní masi, wọ́n ti di ọmọ pọ̀ fún yín. Ẹ lọ ṣe DNA o. Èmi ò fọ̀rọ̀ sábẹ́ àwọn sọ o. Tẹ bá tún kó gbogbo ohun tẹ jí, èyí tẹ kọ́ pamọ́, èyí tẹ ti launder through àwọn Gilbert, àwọn Ronald Chagoury, kán bá yín kó lọ sí France, tẹ wí ilẹ̀ fún Ṣèyí, àwọn ọmọ kòbò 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 káyín àfìpájí bàbá lórí ẹni òun lẹ kó lé lọ́wọ́. One chance lẹ́wọ̀ bàbá Tinubu. Ọlọ́run ó mẹ́yẹ bọ̀ lápò fún yín, etí yín máa ya. Ẹgbọ́n tí mo wí fún yín, etí yín máa ya. Ẹ̀yin ará mi, ọmọ Yorùbá, ṣe rí rẹ́dẹ̀rẹ́dẹ́ tí Fúlàní ṣe? Àwọn DSS ló ní kí everybody ẹ lọ protect ara yín o. Wọ́n ní kò sí enough security apparatus tó máa defend gbogbo yín. Wọ́n wá ní lánàá lánàá òde yìí, àwọn DSS lọ sílé Yorùbá kan. Wọ́n nítorí pé wọ́n rí flyer Yorùbá Nation lọ́wọ́ ẹ̀ àti rally, wọ́n tú gbogbo lé, wọ́n scatter lé. Nígbà tó ń rí àwọn olórí burúkú DS tó ti gbàbọ̀dẹ̀, táyé wọn ò lè dalẹ̀. Wọ́n wá gbé ìyàwó ọmọkùnrin yìí àti ọmọ ọdún 3. Can you believe it in Nigeria? Ẹ̀ ń wá ọkọ, ẹ̀rọ kọ, ẹ̀ padà wá, ẹ wá gbé ìyàwó àti ọmọ ọdún 3. Nàìjíríà ni mo ti ń gbọ́ pé wọ́n ń pa ọmọ ọdún 3, wọn blink an eyelid. Àwọn ẹni Ṣètánì, wọ́n ti ní Ṣètánì ti sọ̀kalẹ̀, ó ti wọnú ayé ẹlòmíì nínú wọn. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, ẹ má ṣàsùndátọ́ o, ẹ má ṣàsùnpara. Gbogbo mọ̀kùmọ̀kùn tí Fúlàní ń ṣe, wọ́n ní tí erin méjì bá pàdé ara wọn, ìkan láti tẹríba. Tá a bá dákẹ́, Fúlàní á run wa over. Mi ò ní kẹ́ fi tìmọ̀ ṣe o. Gbogbo ohun tẹ́ bá ní ni kẹ́ máa get ready. Gbogbo ohun tẹ́ bá ní téèyàn fi ń defend ara èèyàn, kẹ́ get it ready, because tá a bá ní ká dúró pé bàbá Tinubu, ọmọ wọn ti ṣèdí bẹ̀bẹ̀rẹ̀, ilẹ̀kẹ̀ tó fi sí bàbá Tinubu ó ti já wẹ́lẹ́wẹ́lẹ́. Bàbá Tinubu ti jíjú, kò kíà nípa anybody. Mi ni mo sọ bẹ́ẹ̀. Tí 50 million ọmọ Yorùbá bá kú lọ́wọ́ Fúlàní, bàbá Tinubu á sì máa run government pẹ̀lú the little tó kù lọ. Ṣùgbọ́n tí ò yé bàbá Tinubu ni pé àwọn ọmọdọ́mọ ẹ̀, ègún ti wà lórí wọn o. Jagabana Bourdillon, Ahmed Bọ́lá Adékúnlé, ọmọlódò de ọmọlódò rin, ẹ ti gbégun láwọn ọmọ yín lórí o, nítorí on your watch wọ́n ń pa àwọn ọmọ yín lógún lọ́gbọ̀n. Bí ò tiẹ̀ jẹ́ yín ẹ̀jẹ̀ lé wọn lórí, bí ò ń ṣe àtọ̀ yín náà fi bí wọn. Ṣùgbọ́n ẹ sọ pé ẹ ní ẹ̀mí Ọlọ́run, ẹ mọ Ọlọ́run. Pope kú, ẹ lọ, ẹ lọ kí wọ́n bẹ̀. Ìlú ń bàjẹ́ mọ́ yín lórí, ilé ń jóná mọ́ yín lórí, ẹ ń gba France lọ, ẹ ń jùdí káàkiri bíi judiciary, ẹ ń borí burúkú káàkiri ayé. Ẹ wá ní president yìí ní ẹnu mi gbà ọ. Bàbá Tinubu, Olórí burúkú gidi ni yín. Ẹ̀yin tó yẹ kó máa ṣépè fún láàárọ̀, lọ́sàn-án, lálẹ́ ni yín bí àkànmú yín bẹ̀. Ẹ kó 55 million Yorùbá sílẹ̀ Nàìjíríà, àwọn yòókù 30 million, 7 million, bíbá 10 million. Ẹ lọ sọlídé, ẹ rí Kainji Dam ń bẹ̀, ẹ lọ sọlúmọ rọọkì, ẹ lọ sí ibi tí omi tútù àtomi gbóná tó ti pàdé àpòpọ̀ lẹ́kìtì, lóńdó. Ẹ lọ náwó wa fún Macron, bàbá tí ò wẹ́ẹ̀lì tó ń sọ pé òun ló kàn. Ó máa kàn yín o, but kì í ṣe presidency yẹn ló máa kàn yín, ìdájọ́ Ọlọ́run ló máa kàn yín. Ó dẹ̀ ń bọ̀. Tẹ́ bá rò pé ìdájọ́ Ọlọ́run ò ní bá yín, bàbá Tinubu, irọ́ lẹ pa, àtẹ̀yìn àtàwọn èèyàn mẹ́wàá yín. Tí ẹ mọ bí Fúlàní ṣe ń ṣọṣẹ́ lórí ilé wa, tí ìbá tiẹ̀ pariwo, ṣé bẹ́ẹ̀ lẹ́ lọ́gbọ́n lórí wọ́n lẹ́ wáìsì, wọ́n lórí yín pé wọ́n ní strategist ní yín, wọ́n lẹ́ mọ̀ plan. Ṣé gbogbo bí ìlú ṣe rí yẹn ó dignify ẹ̀yin gan lára? Ẹ rò fara yín dàgbò bá tiẹ̀ rò ṣe àwọn pàwọ̀ kì í ṣe president, à kì í ṣe governor, à kì í ṣe politician, à dẹ̀ kì í ṣe senator. Bẹ́ẹ̀ ọpọlọ wa kò dàbí tiyín. Ẹ̀yin tẹ́ lọ́pọlọ, ṣé bó ṣe yẹ kí ìlú rí mọ́ yín lórí nìyẹn? Ṣó yẹ bó ṣe yẹ kó rí lórí yín nìyẹn? Kọ́ máa gbé odindi ọmọ kókó, ọmọ tí ẹ̀jẹ̀ sì wà lára ẹ̀, kọ́ máa gbé fún ajá kó jẹ ní orílẹ̀-èdè Nàìjíríà ń bá tá kì í ṣe beast, tá kì í ṣe animals. Bàbá Tinubu, ààrẹ ti rí. Tẹ́ ẹ̀ bá rí, ọmọ yẹn rí. Bọ́mọ yẹn ò rí, ìyàwó yẹn rí. Bí ìyàwó yẹn ò rí, àwọn sọ̀ngbẹ́tọ̀, àwọn lackeys yín, àwọn askisers yín, àwọn cohorts yín, àwọn agents yín, àwọn sympathizers yín, wọ́n ti rí, á ti dọ́dọ̀ yín. Ṣùgbọ́n ẹ díjú, ẹni kò kàn yín. Wọ́n ti gé yín létí lọ. Àṣàkẹ́ ni yín, ẹ fẹ́ gbọ́. Ẹ wá sọrùn kíkan, ẹ ṣe ọrùn kọ́ọ́lù bí máṣíìnì ìbò. Bàbá Tinubu, ẹ máa tẹ́ ni o. Kò sẹ́dá tó lágbára títí tó lágbára jù Ọlọ́run. Ẹ máa tẹ́, ẹ máa fàtàtẹ́jì, ẹ máa tẹ́ ẹ̀ ní dùnbẹ̀. Fúlàní ń gbé wa pa, tó bá tún pa wá tó tún gbowó. Ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ pa APC chief honourable yín ni? Àwọn dishonourable elements, àwọn dishonourable disgruntled individuals, àwọn ènìyàn téèyàn lè máa fi ṣàdúrà fún èèyàn. Nígbà tí wọ́n lè sọ pé Fúlàní làwọn fẹ́ bá ṣe, Fúlàní máa bẹ̀rẹ̀ sí ní happen sí wọn. Bàbá Tinubu, àwọn ẹmẹ̀wá yín máa bẹ̀rẹ̀ sí ní action sí Fúlàní o. Gbogbo yín ẹ máa jẹ breakfast níwájú Fúlàní. Àwa make sure pé nígbà tẹ jẹ breakfast tán, a fi ń jẹ lunch and dinner. Fúlàní máa ṣe ṣẹ́gẹ̀ gómọ̀dá àṣẹyá, especially ẹ̀yin ọmọ Yorùbá tí orí yín pé bọ̀tẹ́ ẹ fẹ́ yí owó aago àlámọ̀rí yín padà. Fúlàní máa ṣẹlẹ̀ sí yín. Mo bá yín gbàládùá, torí pé ó ń pa àwọn ọmọ ìyá yín nínú ẹ̀jẹ̀, wọ́n ń pa àwọn ìbátan yín, àwọn aládùúgbò yín. Ẹni kò kàn yín ẹ, nígbà tó bá ṣẹlẹ̀ sí yín, kò ní kan àwa náà. Ó dẹ̀ máa ṣẹlẹ̀, ó láti ṣẹlẹ̀, ó gbọ́dọ̀ ṣẹlẹ̀ sí yín, ó láti ṣẹlẹ̀ sí yín o. Ẹ ń fi ọ̀bẹ gún àwọn ọmọ ojúlówó ọmọ Yorùbá lẹ́yìn, ẹ ń fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ jẹ. À ń ké, a ti bẹ̀bẹ̀, a ti sunkún, a ti pariwo, a ti gbá gbogbo síta, a ti fẹ̀ fún, a ti ṣe rally lọ́sàn-án lóru. Ẹlẹ́ẹ̀kíà wípé one Nigeria, one contraption. Nigeria is a lie. There is no Nigeria. There are extractions, extractions, several extraction nations in Nigeria, and one of them is Yoruba nation, of which I belong. Bona fide ọmọ Yorùbá wọ́n bẹ́lẹ̀ bí iṣẹ́ jẹ́ Yorùbá làwọn ọmọ Yíbò náà ń ké páwọn fẹ́ lọ. Ẹni rọ ẹ mú Nnamdi wọn ẹ tì mọ́lé bọ̀. Bàbá Tinubu, ẹnu mi gbà, ọmọ àlè yín ẹ tó mú Bódèjọ, ọmọ àlè yín bàbá Tinubu, wọn ò bí bàbá ńlá bàbá ńlá yín rẹ kẹlọ mọ àwọn màyé tí a là, wọn ò bí pọ̀nrín yín rẹ kẹlọ mú Gúnmi, Gúnmi tí a rí tó ń ṣe consultation pẹ̀lú àwọn Boko Haram in daylight. Ẹ mú ẹ jáde fún complicit compromise. Ẹ ń wò ó, ẹ mú Bódèjọ. Àwọn kàbáàlì tó ń gbé yín síbẹ̀, wọ́n pàṣẹ fún yín, ẹ máa fi Bódèjọ lẹ̀ in less than 3 days. Bàbá Tinubu, ṣẹ́ni pé lórí burúkú ni ẹ wá gbé ọmọ tiyín tó fẹ́ jà fún orílẹ̀-èdè bàbá ńlá bàbá ẹ̀, Sunday Ìgbòho, Adéyẹmọ Ìgbòho. Ẹ̀yin àti Buhari, ẹ rán yàn lọ lé ẹ̀, allegedly ẹ lọ pààyàn sílé ẹ̀. Ẹ wá rò pé ẹ̀jẹ̀ Fatai àtàdògùn adákẹ́, ọmọ máa kéde yín lórí mi. Bàbá Tinubu, ẹ̀yin gan ẹ̀ ní sùn, ẹ̀ ní wo ẹ̀jẹ̀ Àdògán, ẹ̀jẹ̀ Fatai Bó ṣe ń kélé yín lórí ló máa máa gégùn fún àwọn ọmọ yín. Ẹ ní rí bá ti ṣe o. Tẹ bá rí bá ti ṣe, àwọn ọmọ yín ò ní rí bá ti ṣe. Nítorí pé kí ni àdògán Fatai tẹpa éèjì àwọn ọmọ tiyín náà ni. Tẹ bá wá fẹ́ fi ayé tiyín, tẹ fẹ́ fi ba ayé àwọn ọmọ ọlọ́mọ jẹ́, nítorí pé ẹ rò pé bàbá wa àtàwọn òbí wa wọn ń ṣe mílíọ̀nìà. Àwọn owó tẹ jí lórí ilẹ̀ èdè ilẹ̀ Yorùbá lẹ ti jí bàbá Tinubu. Tẹ́ ẹ̀ yóò bá sọ̀rọ̀ ni mò ń sọ. Ẹ sọ kọ́mpìnì mélòó tẹ dálẹ̀, ẹ sọ iye ènìyàn mélòó lẹ ti gbà síbi iṣẹ́. Yes, ẹ ń tajà, ẹ ń tajà, ṣọ́ọ̀gùn olóró lọ́jà, ṣọ́ọ̀gùn iṣẹ́ tẹlẹ̀ fílẹ̀ fọmọ ọmọ yín ni. Amẹ́ríkà mọ̀ yín. Ṣebí nítorí náà lọ́sẹ̀ 466,000 ó wà lórí íńtánẹ́ẹ̀tì, èèyàn kókó ò ní láti fi yẹn bojú. Ẹ fẹ́ lọ sẹ́wọ̀n, yes, ẹ prepare láti forfeit $466,000. Tá a bá ṣírò yẹn láyé ìsìn, the billions, several billions, bàbá Tinubu lẹ forfeit torí pé ẹ fẹ́ lọ sẹ́wọ̀n. Ká dá fún yín láyé yìí. Ẹ wá dórí oyè tó yẹ kẹ́ ronú pìwàdà pé ẹ ti bà nǹkan jẹ́ already. Ó yẹ kẹ́ fi tó kù nínú ìgbésí ilé ayé yín, ìyí tó kù lórí ilẹ̀ alàyè, kẹ́ fi tún gbogbo ẹ̀ ṣe kọ́lọ́run lè dáríjì yín. Nínú ìjẹ́ ìbálò bàbá Tinubu, tí ẹ̀yin ò bá kàn yín á jẹ bàbá àwọn ọmọ yẹn jẹ bàbá láyà. Àtúbọ̀tún yín á jẹ bàbá láyà bàbá Tinubu. Èmi ni mo sọ bẹ́ẹ̀ ní agbára Ọlọ́run ni, kì í ṣe pé mo ní agbára kankan. Àyàfi tó bá jẹ́ pé olókùrọ̀, alábòsí, eléte, onírìkíṣí ni Ọlọ́run. Tí Ọlọ́run ò bá kí ń jẹ́ alábòsí, tó jẹ́ pé his judgment is pure, he is holy and is a righteous God, àwọn ọmọ yẹn á jẹ bàbá láyà bàbá Tinubu. Tẹ́yìn ò bá jẹ́, tó bá kúrò lórí yín, ìran kìíní yín títí dé kẹwàá yín á jẹ bàbá láyà yẹn. Tẹ́ bá kúrò lórí oyè yẹn bàbá Tinubu, tẹpẹtẹpẹ taṣẹ taṣẹ náà máa fi sìn lọ. Bàbá ṣàṣẹ ń gba ìpè tí Babangida ń gba ègún, bẹ́ẹ̀ lẹ́yìn náà máa gba tiyín. Torí pé kí ni apanimayọ̀dà ní bàbá Tinubu. You are an accessory before and after the fact. Ẹ̀yin lẹ lọ gbé bàbá Buhari wá ní 2015. Ẹ̀yin lẹ gbé Boko Haram wá kó wá ba ayé ìjọba Ebele Jonathan jẹ́. Goodluck Jonathan, ìgbà tó bàjẹ́, kí làbọ̀ yín, kí lè rè ìlú òdà náà abẹ́ tí ṣe ìlú kódà kò lè bẹ́ ń ṣọ́ fún yín bàbá Tinubu. Ó ti yan yín láàárọ̀ o. Ẹ ti jẹ senator South West, ẹ ti ṣe governor, ẹ ti kó gbogbo owó ìlú jẹ, ti kó sápò, yìí tẹ kó sínú sọ́kàwé, yìí tẹ kó sínú pósí, yìí tẹ rì mọ́lẹ̀, yìí tẹ kó fáwọn Ronald àti Gilbert Chagoury of Lebanon kan bá yín lọ́ndà allegedly. Tọ́lá ti ní ká máa fà allegedly sí torí pé àsìn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. Ẹ̀yin nìkan ní 17 oil wells ṣe fẹ́ mú ni bàbá Tinubu, 17 oil wells lórí ilẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ ní refinery tí yín ní Malta, ẹ ń lọ ẹ ń bọ̀ bí ilẹ̀kẹ̀dí. Bàbá Tinubu, ẹ máa dà á lẹ̀ náà ni, ẹ máa kólẹ̀ ní. Vanity upon vanity, all is vanity. Bàbá Tinubu, Abacha ò mú one drop of oil lọ, kò mú one red cent lọ, bẹ̀lẹ̀ tàdé $1, ẹ̀yin náà ò ní mú kankan. Ṣàgbọ́n tí mo sọ fún yín? Wọn ò bí aláya àwọn ọmọ yín rẹ kán fi dọ́là pounds sínú pósí yín. Wọn á fọ àwọn ọmọ eré wọn á fọ dànù, wọn kówó ní tiwọn, wọn lọ gbádùn. Sọ tẹ bá rò pé bẹ́yà gbogbo ń tẹ́ ń ṣe, you are gonna get away with it, you are lying to yourself. You dey lie. Àṣepamọ́ lọ́wọ́ bàbá Tinubu, kò sí àṣegbé. Ẹ máa jẹ kúlúbọ́ nínú ìyà. Tẹ bá jẹ ìtẹ máa jẹ tán, àwọn ọmọ yẹn á jẹ ń bẹ̀. Tọ́lọ́ Ọlọ́run ti sọ pé òun yóò bẹ́ ẹ̀ṣẹ́ bàbá wò, pàápàá jùlọ bàbá kí bàbá bíi tiyín, láti orí kìíní títí dé ìkẹta àti ìkẹrin nínú àwọn tó kórìíra mi. Bàbá Tinubu, ẹ kórìíra Ọlọ́run. Ẹ rí Ọlọ́run bọ̀ tẹ́ ń rí àwọn èèyàn tó dá, ẹ dẹ̀ ń fi ìyà jẹ wọ́n, ẹ ń fi ìyà jẹ wọ́n. Bàbá Tinubu, bí agbára Ọlọ́run ṣe wà tí ẹ̀mí rẹ̀ ń bẹ, ẹ ní ṣe lásán o, ẹ máa jẹ bàbá ńlá yà. Tí orí burúkú yín, orí inú yín tó burú yẹn, tẹ bá fẹ́ fi ba tìta jẹ́, Ọlọ́run á jẹ́wọ́ bó ṣe jẹ́ fún yín. Ẹ lè lọ lásán bàbá Tinubu. Èmi ọmọ mi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Àdàbí tí ò bá jẹ́ pé orí ilẹ̀ Yorùbá yẹn lẹ ti rí majority owó tẹ rí. Bá tiẹ̀ mọ̀ pé mo ti sọ fún yín o, ẹni iṣẹ́ tẹ̀ lè fi lé ọmọ ọmọ lọ́wọ́. Àwọn èèyàn wọn pèsè. At least àárín nǹkan tí Dangote lòun dá sílẹ̀, ẹ̀yin náà, ẹ̀yin àti bàbá Ọbásanjọ́, ẹ̀yin náà lẹ gbé Dangote lẹ́yìn. Ó dẹ̀ ti ń bá yín fi tírélà, ó ti fi ń kó àwọn ọmọ sùmọ̀mí, agbésùmọ̀mí wọlé fún yín. Bàbá Tinubu, pẹ̀lú ògo Ọlọ́run, mo gbàdúrà pé Fúlàní máa ṣe mistake, á ṣe mistake, agbẹ́ kan náà àwọn ọmọ yín. Tó bá wá gbé, kò ní bèrè 100 million. Níjọ́ tí n bá gbọ́ pé ó gbé, tí n bá mọ tẹlifóònù wọn, màá ní 10 billion ní kó gbà lọ́wọ́ yín.
Ẹ̀yin lẹ lọ kó wọn wá o. Billions ló máa gbà lọ́wọ́ yín. Ṣọ́ngbọ́n 100 million wọ́n ń pa àwọn tó kù, wọn ò ní pa tiyín. Wọ́n á kàn bá yín tọ́jú ẹ̀ fún bí oṣù kan sóṣù 2. Àwa gba billions of billions lọ́wọ́ yín. Ẹ wá mọ bí ẹ̀mí àwọn ọmọ aláìní tẹ̀rù pé wọn ò jẹ́ èèyàn, ẹ mọ bó ṣe wà important. Ẹ̀yin ẹ̀yà mi, ẹ̀yin ọmọ ìyá mi inú ẹ̀jẹ̀, ẹ má jẹ́ retí bàbá kankan, kò sí àwọn bàbá kankan. Àwọn lọ́balọ́ba tó ti gbàbọ̀dè, tó dákẹ́ jẹ́jẹ́ bí omi inú àmù, tó pa pírí jẹ́ bí ọbẹ̀ inú ìṣàsùn. Ọlọ́run náà ní pẹ́ lórí àpèrè yẹn o. Pé tẹ́ ẹ̀ bá wọlé lọ kẹ́ lọ tọrọ ọ̀dáríjì ẹ̀ṣẹ̀, gbogbo yín máa máa kú pẹ́pẹ́pẹ́ bí ẹ̀dìẹ tójò ti pa. Ṣẹ́gbọ́n tí mo wí fún yín? Ẹ̀yin ọba tẹ́ ti gbàbọ̀dì, tẹ́ ẹ̀ ní guts, tẹ́ ẹ̀ ní the audacity, olórí burúkú mi inú yín, ẹ̀kú wákàtí òsì méjì yín, ẹ lọ bá the Sultan of Sokoto. Ẹ̀yin aláìlójú ti ọmọ Yorùbá, ẹ̀yin ọba Yorùbá tẹ́ ẹ̀ ní gumption, tẹ́ ẹ̀ ní second hand common sense. Original common sense wà, but second hand yẹn wà, ẹ lọ ya borrowed common sense. Tẹ́ ẹ̀ bá rí yá lọ́wọ́ Yorùbá ẹgbẹ́ yín, ẹ lọ ya lọ́wọ́ Traoré o, Ibrahim Traoré of Burkina Faso. Àwọn ọmọ tẹ́tí bí dànù ni kẹ́ lọ gbọ́n nǹkan tó ń jẹ́ leadership. Kó sọ fún yín bẹ́ẹ̀ ṣe máa dúró gbọ̀ngbọ̀n bí ọmọ kọ́ tẹ́ kì í ṣọmọ àlè, ọtí ìwọ ọmọ àlè lẹ́ ń wò. Ìwọ ọmọ àlè ni most of you ń wù. Ẹ nígboyà láti fèsì Fúlàní. Fúlàní tó yẹ pé àjòjì ni wọ́n, mẹgáàdì ni wọ́n, àwa là ń dáṣọ sí wọn lọ́rùn 10, 15 years ago. Boys quarters wa ló ń sùn, là ń fún wọn lóúnjẹ, là ń tọ́jú wọn bí ọmọ ọ̀dọ̀. Fúlàní wá jẹun tó ń fi AK-47 gbé yín létí, ó ń fi AK-47 wàá báyàwó yín sùn nínú oko. Ẹ dákẹ́, ẹni kò sí tó kàn yín. Mẹ́wàá máa kàn yín. Ẹ̀yin ọba oníkòmọkòtọ́, ẹ lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ o. Otherwise, àá kàn máa gbọ́ pé ọba wàjà, ó wàjà, ó wàjà. Tẹ bá kú ọ̀làjà, ẹ bọ́ sórí Arctic. Ẹ lọ jókòó ara yín jẹ́ ká rorí. Tẹ bá ti ṣe kúdúrú kẹdẹrẹ, ẹ máa gba Sókótó lọ. Ẹ rí pọ́ máa lè ní yín ṣá. Ojú òtí ẹ̀ tì yín. Ẹ̀yin lọ dọ̀bálẹ̀ fún sọ̀tánì, sọ̀tánì tó ń pa àwọn ẹbí yín ní mẹ́sàn-án mẹ́wàá, táwọn ọmọ yẹn fi yín wé ṣẹ́ńdé. Ẹ̀yin lọ tún lọ dọ̀bálẹ̀. Ọba Akíìmù Abímbọ́lá Ọwádé, ó dórí àpèrè kò tí ì pọ́ṣù kan. Disaster upon sorrow ló ń kó wá bá wa. Ó tún wá lọ́pọ̀ òyà ọpọlọ. Ọba Ọwádé, orúkọ ló ń pọ̀ bá o. Mi ò bú ẹ o, mi ò bú ẹ o, ṣùgbọ́n ó yẹ kó lọ yá brain. Ẹ lọ yá brain lò. Kò sí ìyá aláya anybody tó máa ní kí King Charles of London kó máa júbà fóun. Ẹ̀yin lọ júbà fún Sultan olórí mùsùlùmí yìí. You are done for. Ẹ̀ ń wà bí ragamuffin, bí non-entity. Àṣàwà ọba, ẹ̀ ń dojú tiwa, ẹ̀ ń dojú tiwa. Ẹ̀yin ọba oníkòmọkòtọ́, ẹ ti gbowó àbẹ́lẹ̀, ẹ ti gbowó ẹ̀jẹ̀ àwọn ọmọ yín. Ẹ wá lẹ fẹ́ dúró lórí àpèrè yẹn. Ọlọ́run ní mi máa wàjà tó ẹ. Ẹ wàjà, kò sẹ́ni tó máa ké fún yín. Tí ẹ bá wọlé lọ, kẹ́ lọ bí Ọlọ́run, kẹ́ lọ bí àwọn alálẹ̀, àwọn alálẹ̀ tó gbé yín síbẹ̀. Kì í ṣe yín táwọn politician, táwọn aláàkì ti tẹ̀lé politician tó ń gbé síbẹ̀ o, so that ẹ ṣe rú di wọn. Nítorí bá ti pàṣẹ lè máa ṣe. Tí wọ́n bá ní kẹ́ jump any how high, tí wọ́n bá ní kẹ́ sáré any how far, kì í ṣàwọn yẹn. Ẹ̀yin tí Ifá mú, ẹ wọlé lọ, ẹ ti ṣe Ọlọ́run o. Ẹ ti ṣe àwọn baba ńlá baba yín, ẹ ti ṣe wọn. Nítorí náà wọ́n ti gbàgbóyà lọ́wọ́ yín. Ẹ ti jẹ màálù Fúlàní, ẹ lágbára mọ́. Ọ̀rọ̀ ò sí lẹ́nu yín mọ́, àṣẹ ò sí lẹ́nu yín mọ́. Fúlàní fẹ́ fi idà, ó fẹ́ fi idà gbé orí yín bọ́lẹ̀ tí ẹ bá ṣọ́ra ṣe. Ní tó fẹ́ ṣẹlẹ̀ nìyẹn o. Tí ẹ bá dẹ̀ ṣọ́ra ṣe, tó bá ṣẹlẹ̀, kò sẹ́ni tó máa gbèjà yín. Ẹ gbọ́n tí mo sọ fún yín. Ìgbòho ọmọ yín tó fẹ́ gbèjà yín lẹ ti ta sẹ́yìn, lẹ ti kọrí ẹ̀, ẹ fẹ́ kojú ẹ̀ sọ̀rọ̀ alẹ́. Kò lè ṣeé ṣe fún yín. Ọlọ́run ò ní gbà fún yín, torí pé ẹ̀yin kọ́ lẹ gbé Ìgbòho dìde. Ohun Ọlọ́run nínú ọlá ńlá ẹ̀ kó fẹ́ fi Ìgbòho fi jíǹkí àwọn ọmọ Yorùbá ni. Tẹ́ bá wálé, ẹ̀ ní jẹ́ kó ṣe nǹkan tọ́lọ́run rán, ẹ jẹ́ bàbá láyà, ẹ jẹ́ gómọ̀ ṣáà dáyà nínú ìyà. It's as simple as that. Èmi ò bẹ̀ yín o, a ti bẹ̀bẹ̀, mo ti ṣẹnu yánnayànna sórí YouTube, mo ti ké, mo ti kúnlẹ̀, mo ti sunkún, mo ti pariwo. Mi ò bẹ̀ yín mọ́. Ń tẹ́ bá fẹ́, ń tẹ́ bá ní lágbára láti ṣe lórí àwọn ọmọ Yorùbá, ẹ go ahead, kẹ́ wá wo bí agbára Ọlọ́run wá ṣe tó. Ẹ wá sọ fún mi bẹ́ẹ̀ ẹ̀yin gangan lẹ́ni ẹ̀mí tí ó wà lẹ́nu ẹ̀yin gangan lára. Ẹ sọ fún mi bẹ́ẹ̀ ẹ̀yin lẹ́ni ẹ̀mí tó wà lẹ́nu àwọn ọmọ tiyín náà. Ẹ wá wo bí Ọlọ́run ṣe máa dájọ́.
Olúwa là ń pè ní ọba tó ń dájọ́ afẹ́yín pẹ́ran. Á wá ṣe ìdájọ́ láàrin èmi, láàrin àwọn ọmọ Yorùbá àti àwọn ọmọ yín àtẹ̀yìn náà. Gbogbo agbára tá a bá ní, politicians ní ni, billionaires ní ni, millionaires ní ni, alágbára ní ni, senator ní ni, nkíhun tẹ bá lè jẹ, ẹ máa lọ sí agbára yín o. Èmi ò ọmọ mi, ọmọ Ibrahim, mi ò bẹ kankan yín mọ́. Ohun tí mi ò ṣe níbẹ̀ yìí ni pé Olúwa ń bẹ lẹ́yìn mi bí akọni ẹlẹ́rù tó ní kí n má bẹ̀rù, kí n má fòyà. Kí àwọn á gbé agbára ẹ̀wọ̀ mi, òun á fi ọwọ́ ọ̀tún agbára ẹ̀, òun á fi dì mí mú, òun ni mo sáájú o. Abẹ́ òjìji Olódùmarè ni mo wà, mi ò bẹ kankan yín mọ́. Ní tẹ́ bá fẹ́ ṣe, kẹ́ lọ ṣe. Ẹ̀yin kan máa jẹ kúrúbọ́ nínú ìyà, ẹ máa jẹ bọ́tọ̀bọ̀tọ̀ yánmọ́yánmọ́ nínú ìyà, àtẹ̀yìn àtàwọn ọmọ yín. Tẹ́ bá ti lè máa pa ọmọ mẹ̀kúnnù tó máa ṣe oríire fún àwọn ìyá wọn, tó máa tọ́jú àwọn òbí wọn, tó máa dé lédè lẹ́yìn ìyá wọn, bọ̀tẹ́ fi tẹ́ ń fi wọ́n pa ìyá wọn nínú jẹ́, tẹ́ ń pa àwọn òbí wọn nínú, tẹ́ wá láyé tàwọn ọmọ tí ń fẹ́ da. You dey play. Ẹgbọ́n tí mo sọ fún yín, you dey play. Nítorí pé kí ni ẹni tó kọ tí àìgbọ́ràn sí Ọlọ́run níjọ́sí, tí n bá ṣèrántí, òun ni King Saul o. Ṣe rántí King Saul? Bàbá Tinubu àbí agbátẹgbẹ́sílẹ̀ ó ní Kìrìsìtẹ́nì lòun. Ẹni kó ṣe story fún yín nínú Bíbélì nípa King Saul, kó sọ fún yín bọ́lọ́run ṣe jẹ́wọ́ bó ṣe jẹ́ fún King Saul. Bàbá Tinubu, Ọlọ́run máa jẹ́wọ́ bó ṣe jẹ́ fẹ́yìn náà. Ó máa jẹ́wọ́ bó ṣe jẹ́. Mi ò mọ nǹkan tó máa ṣe bòbí ṣe mọ Ọlọ́run alágbára bí àrà, ìrí àrí ìró àlà, Ọlọ́run alápá kábíkábí, ó kápá yín. Gbogbo agbára tí a bá ní, bàbá Tinubu, ẹ máa sà. Tó bá kú ò láwọn convoy tẹ̀ ń kó jáde, àwọn tẹni kọ́ máa mú, kọ́ máa charge wọn fún treason, ẹni kọ́ máa shoot wa, ẹni kọ́ máa pa wá, àtúbọ̀tún yín, àlámọ̀rí àwọn ọmọ yín, òun lẹ̀ ń waste. Ẹgbọ́n tí mo sọ, tẹ bá ti ní kọ́ máa pa mẹ́sàn-án mẹ́wàá nú wa, àtúbọ̀tún àwọn ọmọ yín, òun lẹ̀ ń waste. Bàbá Tinubu, Ọlọ́run ò kì í ṣe Ọlọ́run àbòsí o. Adákẹ́jà ni Ọlọ́run. Ó ń wò yín, ó ń wo ipa tẹ́ ń kó pẹ̀lú àwọn ọmọ tẹ kàkún pé ọmọ aláìní, ọmọ tí ò ní bàbá olówó, ọmọ tí bàbá ò ń ṣe senator, ẹ jẹ́ kó pa tó máa fẹ́ pa ẹ pa. Ẹ̀jẹ̀ tó wà lọ́rùn àwọn ọmọ aláìní, òun ló wà lẹ́yìn ọrùn àwọn ọmọ yín o. Bàbá Tinubu, àwọn ọmọ yín á jẹ kólóbó nùyà. Ṣẹ́gbọ́n tí mo wí fún yín, àwọn ọmọ yín, àwọn tẹ rò pé nǹkan kan ò lè touch, yes, ẹ̀ ń kó convoy tẹ̀lé wọn, ọlọ́pàá bíi mẹ́fà lórí iṣẹ́ yíyín nìkan. Ṣe rí Jonathan àtọlọ́pàá? Ṣe rí Abacha kó tó kú pẹ̀lú ọlọ́pàá àtàwọn ọmọ ẹ̀? Ṣe rí Buhari? Wọn ló dorí akáyín àkàrà degun. Ṣèyí wá allegedly ó ń kidnap àwọn ẹlẹgbẹ́ ẹ̀, ó ń tọ́jọ́ wọn, kò sẹ́ni tó mu. Like father like son. Wọ́n ti ní an apple does not fall far from the tree. Bàbá Tinubu, ẹ̀yin ní Ṣèyí jọ ọbọ̀ tó máa wọ́ọ̀sì jù yín lọ. Tọmọ yín bá lóun máa ṣe nǹkan tẹ̀yàn kan ò ṣe rí, ojú ẹ̀ rí ní tó bí èèyàn kan ò rí rí. Ó ṣe wọ báwo Yorùbá ṣe sọ nìyẹn. Tọmọ yín bá lóun máa ṣe ní tó èèyàn kan ò ṣe rí, ó ti di dandan ojú ọmọ yín Ṣèyí ọmọ olódòdó, ojú ẹ̀ rí nǹkan tí ojú ẹnì kankan. Tẹ́ bá bímọ tẹ́ ẹ̀ tọ́, tí ò nífẹ̀ẹ́ Ọlọ́run, tí ò bẹ̀rù Ọlọ́run, tí ò láàánú àwọn ẹgbẹ́ ẹ̀ lójú, á bọ́lọ́run pàdé o lẹ́sẹ̀ ìbejì. Ẹ̀yin ará mi, ẹ bá mi fi ṣọwọ́ sí Ṣèyí, ẹ bá mi fi ṣọwọ́ sí bàbá ẹ̀ yí pé gbogbo mọ́kùnmọ́kùn rádaràda tó ń dánwò, tó ń gbé wa pa fún Fúlàní, tó ń dákẹ́, tó ní kò kàn wọ́n, pé èmi ọmọ mi, ọmọ Jamiu àti bíṣọ̀ mi, wọn ní 25 máa kàn wọ́n ní ìtàn máa bọ̀ yìí. Bàbá Tinubu, ẹ máa kàn dín ní diyọ̀. Tẹ́ ẹ bá láwọn ẹlẹ́fẹ́ fi ṣètùtù lọ́lẹ̀ pa, ẹ ti mẹ̀jẹ̀ tó. Ṣé kò sún yín ni kẹ́ ẹ máa fi wá ṣe sacrifice? Kò tí ì sún yín. The more tẹ́ mú wa mọ́lẹ̀, the more lágbára yín pọ̀ sí. Irọ́ lẹ pa. Olúwa máa fọ́ dànù, Olúwa máa ṣí dànù. Àwọn alálẹ̀ wọ́n máa gbà dànù lọ́wọ́ yín, àyàfi tí ò bá sí Ọlọ́run mọ́. Tẹ́mi dẹ̀ mọ̀ kó ń bẹ, ẹ̀mí rẹ̀ ń bẹ, ẹ máa tẹ́ big time. Àwọn Fúlàní ń jáde, wọ́n ń kọ lẹ́tà pé àwọn ń bọ̀. Fúlàní ní drones. Bàbá Tinubu, Fúlàní ní drones. Àwọn tẹ́ pè ní insurgents nìyẹn o, àwọn tẹ́ pè ní terrorists nìyẹn, wọ́n ní drones, the sophisticated tools tó lè fi map ilé àwọn èèyàn. Ẹ̀yin tó wá pè ní olórí, ẹ̀yin ò ní drones tẹ́ máa fi lọ sí Sambisa, tẹ́ máa lọ sí 54 communities lórí ọ̀dọ́ Yorùbá.
And 64 communities ní Benue tó ń pa àwọn èèyàn bẹ́ẹ̀ tó ń pa adìyẹ. Ẹ wá lólórí nìyí. Bàbá Tinubu, ẹnu mi pa o. Orí burúkú nìyẹn o, orí burúkú nìyẹn. Ẹ borí dáadáa sórí. Tẹ bá ti ń ṣe tó ń da, ó ti fọmọ yín lórí o. Tẹ bá rò pé níjọba torí pé àwọn kan, àwọn Satan Will Akpabio, àwọn wèrè Wike, àwọn òpélé bọlù àbí whatever ebolo, kò sí bẹ́sẹ̀ bá gbé bolo tó àrùn tó bá ń support nítorí kẹ máa jó lọ. Inú kànga ló ń tì yín lọ, bàbá Tinubu. On the edge of the precipice ló ń tì yín lọ. One push down to your destruction. Ẹ̀yin gan tí ẹ bá wọlé lọ bí Ọlọ́run, ọwọ́ yóò mọ bàbá Tinubu. You are complicit. You are the accessory before and after the fact. Ẹ̀yin lẹ́lẹ́ lọ gbé Boko Haram wọlé o, allegedly. Lẹ́ẹ̀fi bàbá Buhari lẹ́ǹtì lẹ́yìn, torí pé ẹ̀yin náà ti mọ ibi tẹ́ fẹ́ délé ní. Ṣé báwọn náà lẹ́sẹ̀ lẹ́yìn ló kàn, ẹ̀yin ló kàn bàbá tí ò wẹ̀rẹ̀. Bàbá Tinubu, ẹ tí ì mọ Ọlọ́run. Tẹ́ bá mọ Ọlọ́run débi kan àti ṣe ọmọ ẹ̀dẹ́ èèyàn yín, ìwà báyìí. Ẹ mọ Ọlọ́run, ẹ ti gbé ọkàn yín fún Ṣètánì. Ṣètánì ti jọba sí yín láyé, bàbá Tinubu. Tẹ́ bá mọ Ọlọ́run ni, tẹ́jẹ̀ kan bá bọ́lẹ̀, ẹ máa dún katakata ni. Wọ́n ti pa 29,000 on your watch. Kò tí ì pé 2 years, over 35,000. Wọ́n tẹ̀ tún gbé, wọ́n ń gbé àwọn APC members yín. Kí lẹ rí ṣe sí? Kí lẹ rí ṣe sí? Ẹ̀yin bàbá Adébóyè, Oyèdèpọ̀, Aṣímọlọ́wọ́, men of the collar. Èmi ò tí ì rí kankan nu yín o. Ẹ jáde tẹ pé náà kalẹ̀ bí Elijah. Mi ì tí ì rí kankan nu yín kẹ ẹ sọ fún àwọn agbésùmọ̀bí pé kójú wọn fọ́ bí Elijah ṣe sọ bẹ́ẹ̀. Mi ì tí ì rí kankan nu yín tó wọlé tọ̀ Ṣètánì Sókótó tó lọ sọ fún pé sọ fún àwọn ọmọ ẹ̀kọ́ gbẹ́wọ́ tó kò jẹ́. Gbogbo yín ẹ̀ máa ṣe mọ́kùmọ́kù. Ẹ̀dẹ̀ lọ́mọ Ọlọ́run ní ẹ̀ ń bọ́ lọ́run sọ. Ọlọ́run ò bá yín sọ̀rọ̀ mọ́. Yẹ tọ́ra yín. Tẹ́ bá fẹ́ kẹ́ lọ ra plane mẹ́jọ, kò gbé yín dé ibodè, kò gbé yín dé ẹnu ọ̀nà heaven. Ó yẹ kẹ́yìn kan wọlé kẹ́ lọ bí Ọlọ́run, ibo lẹ ti ṣì? Ẹ ti ṣì. Ẹ ń wá bá àwọn ọmọ yín ṣe máa di governor, ẹ ń wá bó ṣe máa di senator. Ẹ rántí ìjọba Ọlọ́run, Ọlọ́run tó gbé yín sórí àpèrè. Ẹ fẹ́ máa ra yacht, ẹ̀yin náà fẹ́ máa ra plane méjì mẹ́ta. Plane mélòó ni Jésù Kristi rà? Bank account mélòó ni Jésù Kristi ní? Ẹ̀dẹ̀ ní mentor yín nìyẹn, ẹ̀ ń tẹ́ ń follow nìyẹn. Gbogbo yín máa tẹ́, ẹ máa tẹ́, ẹ máa fà tẹ́tẹ́ dì í. Gbogbo tó ń ṣẹlẹ̀ nínú Bíbélì, ẹ fi kọ́gbọ́n, ẹ fi ṣèwàwù. Ẹ kúrò nínú Ìsìlámù, ẹ bọ́ sí Christianity. Mọ́kùnmọ́kùn rádaràdá náà lẹ ṣì ń ṣe. Bàbá Oyèdépò, ẹ̀yin sack pastors torí pé wọn ò mọ́wó lé wá fún yín. Owó mélòó lẹ́yìn fún ara yín ní? Kì í ṣe owó ọmọ ṣọ́ọ̀ṣì náà ni. Ẹ kọ́ school, àwọn ọmọ òjò òlè lọ́bẹ̀. Ẹ ń fa àwọn ọmọ yín sípò. Tẹ́yìn bá kó bẹ́ẹ̀ káwọn ọmọ yín jẹ, ṣó lè ìdílé baba ńlá baba yín ni? Ṣé ìjọba ọ̀run ìdílé baba ńlá yín ni? Àwọn ọmọ tó ṣẹlẹ̀ gẹ̀dẹ̀ tó mọ Ọlọ́run, wọ́n wà ní ṣọ́ọ̀ṣì, ẹ bypass wọn. Ẹ fẹ́ sọ di oyè ilé baba ńlá baba yín. Ṣọ́ọ̀lẹ̀ ilé baba yín ní Ìlọrin ni, àbí oyè ìdílé baba yín lóńdó? Ẹ̀yin oníkòmọkòtò, ẹ wọlé lọ́lọ́ bá Ọlọ́run kẹlọ́ tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ kó tó fún yín ní pàṣán. Pàṣán tọ́lọ́run fi ná King Saul ó sì wà ń bẹ̀. Tẹ́ ẹ̀ bá ṣọ́ra ṣe, ìmí àjẹ bàbá ńlá yànnú yín. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Bíbélì tẹ kà yẹn, èmi náà kà. Ọ̀rọ̀ Ọlọ́run dẹ̀ yé mi jù bẹ́ẹ̀ lọ. Tẹ́ bá ní tó pẹ́ jẹ́ ọmọ Ọlọ́run, ó fún yín lánàá ntì. Although his gift is without repentance, kò ní gbà lọ́wọ́ yín, but yín ò ní pẹ́ nìyẹn. Bó ṣe nífẹ̀ẹ́ David tó ń gbà tí David kọjá àyè ẹ̀, ó dáríjì bọ̀ tó ẹgbà yẹn, ó sì jẹgbà yẹn. Ìmí inú yín ẹ jẹ bótóbótó bótóbótó nínú ìyà. Tẹ́ ẹ bá wọlé kẹ́ lọ tọrọ dáríjì ẹ̀ṣẹ̀, kẹ́ yíwà yín padà, kẹ́ yé ṣe wọ́n kùmọ̀ kún rádaràda, kẹ́ máa ṣe competition ẹni tó ní plane méjì, plane mẹ́ta. Níbo lẹ́ ń lọ? Ṣọ́ọ̀bì yín rẹ kẹ́ lọ sí Saudi Arabia, kẹ́ lọ ṣe evangelism. Ṣọ́ọ̀bì yín rẹ kẹ́ lọ sí Syria, níbi tí mùsùlùmí òdodo wà, ẹ lọ síbẹ̀ kẹ́ lọ convert wọn. Tẹ́ ẹ bá tẹ́bẹ̀, ẹ lọ sí Afghanistan, ilẹ̀ mùsùlùmí, kẹ́ lọ convert wọn, kẹ́ lọ preach fún wọn. Tẹ́ ẹ bá tó bẹ̀, ẹ lọ sí níbo ni ìyá Jésù tó lọ, ẹ lọ bẹ̀ kẹ́ lọ convert wọn. Kárí yín bí evangelism yín ṣe gbóná tó. Ẹ̀yin bàbá oníkòmọ̀kòtò, ẹ gbogbo yín lẹ máa bá Ọlọ́run bẹ́ẹ̀. Gbogbo yín lẹ máa bá Ọlọ́run níbẹ̀.
Àwa ò lè ṣe nǹkan kan fún yín, ṣùgbọ́n mẹ́wàá pàṣán mẹ́wàá ń bẹ lọ́wọ́ Ọlọ́run. Á nà mí inú yín, ẹ ní rántí orúkọ yín, ẹ kọ́gbọ́n. Bí Adolf Hitler ṣe lágbára tó, ó commit suicide. Bí Ahithophel, the strategist general for King David, bó ṣe wà strategic tó, tó lóun ní wisdom tó, nígbà tó kọjá àyè, àdúrà kan péré ni David gbà fún òun náà commit suicide. Ìgbà tí Nebuchadnezzar tóun náà ṣe mọ́kànmọ́kàn tí kò séèyàn tó tóun, òun ní àfọ̀hún àfọ̀hún, Ọlọ́run jẹ́wọ́ bó ṣe jẹ́ fún ẹranko ní Nebuchadnezzar of Babylon. Ẹranko fún ọdún 7 ní Nebuchadnezzar ṣe wà nínú igbó. Èmi ò mọ pé Ọlọ́run ṣe fẹ́ dín pẹ̀lú yín, ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá yíwà padà, tí ẹ̀ bá yíwà padà, kẹ́ lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. If you can turn away from your iniquities, for your transgressions. First John chapter 1 verse 9. Only I am a faithful and just God. I will forgive you all your sins and cleanse you from all unrighteousness. Ẹ lọ yíwà padà o, kí Ọlọ́run kó lè dárí ẹ̀ṣẹ̀ jì yín, kó wọ ẹ̀yin mọ́ kúrò nínú àìṣedédé. Àìṣedédé wà lọ́wọ́ ẹ̀yin pásítọ̀. Oríṣẹ́jà fọ ìwọ́n ń bá wọn ra bọ́n. Ẹ máa da agbádá agbádá àbòsí, ẹ máa dá kiri. Ẹ ń pawọ́, ẹ ń pa millions, ẹ ń pa billions. Àwọn ọmọ ọjọ́ yín tí ò níṣẹ́, tí ò lówó lọ́wọ́, mélòó nù wọn lẹgbalé fún lẹ dáníṣẹ́? Ẹ fẹ́ kó 10 billion sílẹ̀ fáwọn ọmọ yín. Ẹ you dey play. Ṣẹ́yìn lọ́lọ́run ni? Ṣẹ́yìn mọ ohun tó fẹ́ ṣẹlẹ̀ lọ́la ni? Ẹ bọ́ lọ́run lẹ́sẹ̀ gbèjì. Gbogbo ẹ̀yin ọ̀gá tẹ pera yín lọ́mọ Ọlọ́run, tẹ ń wo àbí ọmọ Ṣètánì, your father, Ọlọ́run ṣe pè wọ́n ní. Ọlọ́run ti ní ìdájọ́ inú léwu ló ti máa kọ́kọ́ bẹ̀rẹ̀. Ànàdó bì sílì sí mi inú yín lára. Ànà yẹn ní rántí orúkọ yín. Ẹ ọmọ Yorùbá gidi, àkọlé ọ̀rọ̀ mi ni pé ẹ má dúró de bàbá Tinubu. Bàbá Tinubu tá à ń pariwo ní mẹ́sàn-án mẹ́wàá láti bí ọdún 3 tá à ń lọ. Tẹ bá dábùjá bóṣà ya 2027 campaign bàbá Tinubu ó ti ń gbé jáde. Bàbá Tinubu ó ti finish first term. So in other words, kò sí ìtókàn wá pẹ̀lú, kò sí ìtókàn bàbá Tinubu pẹ̀lú Yorùbá nation táwa fẹ́. N tó bá wun àwa, àwa lè ṣe. N tó bá wun òun, òun lòún fẹ́ ṣe. So ẹ jẹ́ ká dúró. Ọlọ́run ní arbiter, the true judge. Káwo ẹjọ́ tọ́lọ́run fẹ́ dá gbogbo wa. Ṣùgbọ́n ká ní pé bí bàbá Tinubu ṣe ń ṣe yìí kọ́ ni mo ṣe kànú Bíbélì mi pé olórí ó máa ń protect àwọn ọmọ tó wà lẹ́yìn ẹni. Bàbá Tinubu lòun jọba, ó jẹ́ president lórí almost 65 million Yorùbá àtàwọn tó kù ní Nàìjíríà. Ó wá ń ṣe ilé ayé mọ̀kùmọ̀kùn bẹ́ẹ̀ ni fáwọn lọ́dọ̀ ara wọn. Wọ́n máa tẹ́ ni o, wọ́n máa kàn dín nídìí yọ ni o. Bàbá Tinubu, ẹ máa bá Ọlọ́run lẹ́sẹ̀ gbèjì ni o. Èmi tí mo bá yín sọ̀rọ̀ mi ní agbára, kò tí mo mọ Ọlọ́run tó ní agbára. Mo mọ Ọlọ́run tó ní agbára. Ẹ bá Ọlọ́run ní ẹsẹ̀ gbèjì. Ẹ̀yin kọ́ lẹ dá ara yín, ẹ ní dájọ́ ara yín, ẹ ní dájọ́ ara yín. Ẹ ti fa judiciary, wọ́n ti di láàkì sí yín. Ẹ ti mú legislation, àwọn náà ń kí sí àsì yín. Àbí bẹ́ẹ̀ kọ́, bàbá Tinubu? Ọmọ àlè Akpabio, ẹnu ẹndú kòrò ń dúkara bí ẹni tó sọ pọpọ́fù sí Lẹ́kì, ó ti endorse yín kí gbogbo àwọn tó bá wà ní opposition party kan máa bọ̀. Ṣe fẹ́ sọ di dictatorship country? A mọ̀ pé dictator ní yín by nature. Ṣe fẹ́ sọ orílẹ̀-èdè with over 200 million people, ẹ fẹ́ sọ di one party? Àtòyìn tí Ọlọ́run máa fọmọ yín lórí ni. Ṣẹgbọ́n tí mo sọ fún yín, bàbá Tinubu? Ọlọ́run lòun ti pín, Ọlọ́run ti pín Nàìjíríà. Bẹ́ẹ̀ bá fẹ́ kẹ́ fi plaster lẹ̀, tẹ́ bá fẹ́ kẹ́ fi glue lẹ̀, tẹ́ bá fẹ́ kẹ́ fi magic glue kẹ́ fi sópọ̀, ó máa fọmọ yín lórí ni. Tó bá fọmọ yín lórí, Ọlọ́run máa jẹ́ kó rí yín pín sí wẹ́wẹ́, kó bẹ́sẹ̀ jẹ́. Ó tó Ọlọ́run ti pín. Ẹ fẹ́ ẹ̀kọ́, a máa lọ. Ìtàkùn tó ní kẹ́rin má rodò, òun lọ̀rọ̀ yín. Tòun tẹni ló máa lọ, a máa wọ́ yín turuturu sínú omi òkú pupa, bí Ọlọ́run ṣe sọ àwọn ọmọ Egypt sínú omi òkú pupa, táwọn ọmọ Ísírẹ́lì tó ń kọjá lórí ilẹ̀. Bọ́rọ̀ wa ṣe máa jẹ́ nìyẹn pẹ̀lú ògo Ọlọ́run. Fúlàní máa fi orí ilẹ̀ wa sílẹ̀, ilẹ̀ máa gbé wọn mì, àrá máa sán. Bára ṣe ń wó wọn mọ́lẹ̀ ló ń wó màálù wọn mọ́lẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Bó ṣe máa rí nìyẹn, kò tún ní padà. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ẹ̀yin ìbátan mi, ẹ̀yin aládùúgbò mi, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ bá mi fi ṣọwọ́ sí bàbá Tinubu o, àtàwọn olówó ọlọ́lá Yorùbá, àwọn yìí Jimoh Ibrahim, àwọn Ọ̀tẹ́dọ́lá, wọ́n mọra wọn o. Ẹ bá mi fi ṣọwọ́ sí wọn. Ó dàbí pé orí tó wà lọ́rùn wọn kò dúró dáadáa, cerebrum wọn ó dàbí pé yẹ̀pẹ̀ ló wà bẹ́ẹ̀ sansan. Ẹ bá mi fi ṣọwọ́ sáwọn bàbá Afẹ́ Babalọ́lá, àwọn kan rẹ́ Èkìtì rèé bọ́ tó di ọba mẹ́ta tán pa lẹ́kìtì, kò sẹ́ni tán mú, kò sẹ́ni tán sùn, wọ́n fẹ́ máa jayé lọ. Bàbá 95 tán sì fẹ́ máa dún wọ́n tán ti rí Kẹ́hìndé Ògúnjùmí jùlọ fẹ́ fi rọ́pò, kò burú. Ọlámídé Kẹ́hìndé, ìwọ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ gbèsè ilé ayé ẹ, o ti fẹ́ tọwọ́ bọ mọ́kùnmọ́kùn rádaràda. Ẹ òwú tí ìyá gbọ̀n lẹ̀, òun lọmọ náà fẹ́ fi ránṣọ. Màmá ẹ̀ náà ó ń ra justice, ó ń gbé fún unjust. Mrs. Eleni Ẹlẹ́mọ̀rọ̀ nkejì Ògúnwùmí jù abiyagba, ẹ̀yin náà ń gbẹ́jọ́, ẹ̀ ń gbáre fẹ́lẹ́bí, ẹ̀ ń gbáre ẹbí fáláre, ẹ̀ ń ra justice, ẹ̀ ń exchange pẹ̀lú injustice. Ọwọ́ Ọlọ́run kò kúrú láti mú yín o. Ọlọ́run wà yín dẹ́ni o. Ọlọ́run fún yín lókun kẹfì súnmọ́ òun, kẹlẹ̀ wá gbọ́ ọ̀rọ̀ ìṣítí. Bọ́tẹ́ bá ní ti ara yín lẹ fẹ́ ṣe, nǹkan tó wù yín lẹ fẹ́ ṣe, okùn yẹn lọ́lọ́run máa fi hàǹgì yín, hàǹgì yín, hàǹgì yín á sọ ní dànù. Èyí tó bímọ ẹ̀fà nǹkan dáadáa lé lọ́wọ́, mọ́kùnmọ́kùn màgòmágó lẹ́fẹ́ kó máa ṣe, kó náà máa tọwọ́ bọ kíní, kó máa yíwèé, kó máa jalè. Ẹ bọ́ Ọlọ́run bẹ̀. Ọlọ́run ló ń dájọ́ àfẹ́yín pẹ́ràn, á dá yín lẹ́jọ́ tó yẹ yín. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, mo tún ní kí wọ́n bá yín lẹ́ni ni o. Ẹ má dúró de bàbá Tinubu o. Ẹ jẹ́ a máa múra sílẹ̀. Gbogbo nǹkan bá ní ní ká fi defend, ká fi preserve life. Ó máa ṣeé ṣe tá a bá dìde, kó jẹ́ 2% agbára la ní, Ọlọ́run á sọ di 200% mọ́ wa lọ́wọ́. Ó ti ṣe fáwọn ọmọ Ísírẹ́lì. Olúwa ló bá àwọn ọmọ Ísírẹ́lì, ló bá wọn yanjú àwọn ọmọ Amorites. Ó sọ òkò, Olúwa sọ òkò láti ọ̀run lé orí àwọn ọmọ Amorites tó ń bá àwọn ọmọ ẹ̀jà láti orí Beth Eron. Bọ́lọ̀ ṣe máa sọ náà nìyẹn láti Lagos tó máa fi dé Kaduna, lọ́lọ́run máa sọ̀kò òkò ná lé àwọn Boko Haram àti Iswat àti Miyetti Allah àti Lakurawas àti Mahmood ní o àti Musibau ní o. Olúwa sọ lé wọn lórí, gbogbo wọn ló máa parun pẹ̀lú àṣẹ Elédùmarè. Tó bá láyé ìtàwọn làwọn fẹ́ bàjẹ́, Olúwa bà ayé wọn jẹ́. Sọ́ni 15 million àlùmájìrì ni gbogbo wọn á di àlùmájìrì wọn níbi nǹkan tó máa fi ṣe. Ọmọ ológo, ọmọ ẹlẹ́yẹ làwa, iwájú lọ pé ibi tí màá rẹ́ sí. Ògo orí wa kò sẹ́ni tó lè gbà, Olúwa ló fún wa, kò dẹ̀ sẹ́ni tó lè gbà lọ́wọ́ wa. Ọmọ ológo, ọmọ ẹlẹ́yẹ ni wa. Torí náà, my fellow Yorùbás, ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ̀yin ọmọ ojúlówó ọmọ Yorùbá, ẹ máa rìn, ẹ máa yan, bọ́tẹ́ wà tàláàtì, ẹ nífura, ìfura lògùn àgbà. Ẹ get ready, anything can happen. Ẹ get ready, ẹ dẹ̀ má gbòyà. Ọlọ́run ní ẹ má fòyà, ẹ má mikàn. Ó ní èmi ni Ọlọ́run yín, máa ràn yín lọ́wọ́, máa gbé agbára wọ̀ yín, máa fi ọwọ́ ọ̀tún agbára mi, máa fi dì yín mú. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀, ó wà lórí Isaiah chapter 41 verse 10. Èmo kà ń bẹ̀ ni o, kì í ṣèmi ni mo kọ́ o, ẹ̀yin náà lọ kà o, kẹ́ dì mú, kẹ́ gbàgbọ́, àṣẹlẹ̀ fún mi. Torí náà ẹ ṣé o, ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ọmọ ìyá mi inú ẹ̀jẹ̀, màmá rí yín bá a ní ṣubú dànù. Àwọn alálẹ̀ wọn á dì wá mú, àwọn èdìdí ọ̀run wọn á support wa lágbára Elédùmarè. Bó ṣe máa rí nìyẹn o, ó tún yí padà. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ó dìgbà kan náà. Thank you very much. Stay blessed.
Ṣàṣàlù tẹfẹ́ fi tún ara yín ṣe tí Lady K ò ní. Jewelries ó wà, purse ó wà, wig ó wà, aṣọ ó wà, bàtà nìkan nínú gbogbo ohun tóbìnrin fi ń ṣe ẹ̀ṣọ́, tó fi ń ṣe oge, bàtà nìkan ni mi ò ní. Gbogbo ìtókù available ni. Ẹ rà kí n tètè bá yín send ẹ̀ lọ́lẹ̀ kó dowó, mi ò ṣe kò gbà. Ọdún yóò yẹ iléyà promo, iléyà promo gbàǹjo. Ebi fún ara mi báyìí gbàǹjo iléyà promo. Ebi fún ara mi iléyà promo gbàǹjo. Ẹni bá lè rà mí, ẹ kówó lé mi. Gbàǹjo iléyà promo, ẹ̀yẹ ṣáà ti kówó fèmí, ṣe ti gbọ́? Ẹ kówó fún mi bí mo ṣe máa post ara mi tí màá pack ẹ̀ sínú carton, màá pack ara mi, màá délé yín láyọ̀. Abiyamọ ní kọ́múlé láńtà. Yorùbá Nation, no going back. Ẹ jẹ́ ají o, ogun ò ní kó wá lu Yorùbá. Ẹ má jẹ́ ká bá wọn nàgẹ̀rẹ̀, ẹ má jẹ́ ká gọ́ra wá, ẹ má jẹ́ àfiná sórí òrùlé sùn, ipa yóò ní ká wa. Lẹ́yìn yẹn, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ràn àwọn spiritual items wa, ẹ̀yin tẹ́ fẹ́ràn àwọn àgbo iléeṣẹ́ TL, ó ti dé o. Odidi one big carton ni wọ́n bá yí gbé wá.
Gbogbo ẹ̀yin Lady K, mo fẹ́ ràgbo, Lady K, mo fẹ́ ràgbo. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ pakurumọ, kẹdóbò dáadáa, ẹdóbò léyà, ẹdóbò léyà, òbòlòbò ń jẹ́. Ẹ má jà ṣe bínú, ẹ má yẹ ká ṣe bí innocent. Ẹ jọ, orúkọ tọ́lọ́ ń fún nìyẹn, kò lórúkọ méjì, bẹ́ẹ̀ dẹ̀ ni kò lóúnjẹ méjì tó ń jẹ. Òun ní àgúnmu diabetes, diabetes confirm one, òun rèé láti iléeṣẹ́ TL Natural Herbal. Ó ti wà available ní Canada bí. Tó bá dẹ̀ jẹ́ Nàìjíríà lẹ ti fẹ́ lọ rà direct látọ̀dọ̀ wọn, ẹ pè mí kí n fún yín ní phone number wọn. Òun ní tí jẹ̀díjẹ̀dí lélẹ̀, jẹ̀dí tó pa yín lóko yẹn, jẹ̀dí tó pa gbogbo sex organs yín yẹn, jẹ̀dí yẹn máa disappear, ẹ̀ tún gbúrú ẹ̀ mọ̀. Tí jẹ̀dí lélẹ̀, tí manpower, pakurumọ kóodo dáadáa, kóodo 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 kóodo, pakurumọ. Mo dàgbà, mi ò lè dóbò mọ́, bàbá ńlá rọ ni. Ẹ tí wọ 100, tẹ bá wọ 100 gan, ara yẹn sì máa gbéra, wọ́n máa bá yín jókòó léṣo ẹ, tẹ́yìn náà dẹ̀ máa ṣe kí ni, tẹ́ ẹ̀ mọ̀ dún bíi baby, tẹ́ máa dún bíi baby tó bá ti jókòó léṣo yín. Tẹ́ bá ti wọ 100, ẹ wọ́n máa bá yín jókòó léṣo, ìṣó á dẹ̀ máa ṣe kí ni, á máa dúró re síbẹ̀, wọ́n á máa gun ni. Òun ní manpower. Gbogbo ẹ̀yin tẹ́ lè dóbò dáadáa mọ́, ń tẹ́ máa lò ní. Gbogbo ẹ̀yin mọ́mì mi tó ti fẹ́ lé yín síta, gbogbo ẹ̀yin mọ́mì mi tó ti fẹ́ jẹ́ kẹ́ máa lọ wá ọmọ kéékèèké kiri tó máa bá yín ṣe kíni, tó máa bá yín togi sáàrò yín, ẹ má gbà o, ẹ má ṣe bẹ́ẹ̀ o, kò dáa o. Ẹ wò ó, ohun tí daddy máa lò lélẹ̀, fún ara wọn ló máa kigi sáàrò yín, fún ara wọn ló máa kigi sí. Òun ni àgúnmu ni, ṣíbí kan ní lọ́sẹ̀ ló máa fi lo manpower yìí, confam ni, kọ́ dẹ̀ máa ṣe kíni, kọ́ máa gbádùn yín lọ ni. Yes, spiritual items. Kí ló ń bá ẹlẹ́rù kò wí? Ẹ̀rù kò sínú ọkàn mi torí Jehovah bẹ láàyè. Ẹ̀rù kò sí nínú ọkàn mi. Irú wo ló bá yín lẹ́rù? Challenge wo lẹ ní tẹ́rù ń bá yín? Aláwo lẹ ńlá tẹ kẹ́mi sókè? Ta ló ń kórìíra yín tínú yín bàjẹ́? Ta ló ń bínú sí yín? Ta ní ẹ̀ṣẹ̀ tó lè ṣe òun tó dẹ̀ ń rọ́gó? Ẹ jọ̀ọ́, gbogbo àwọn spiritual items tẹ́ lè lò, àjẹbìdán confam one, ó wà ń bíbà. Ṣé back to sender work lẹ́fẹ́ ni, àbí àgbélépọ̀tà, àbí arọ́bí, àbí ẹ̀bẹ̀ àwọn àgbà? Gbogbo ẹ̀ ní Lady K ní, gbogbo ẹ̀ ló ṣe kí ni, ló wà ń bí. Ẹ jẹ́ kí n tútọ̀ kámẹ́rà sí ibi àwọn spiritual items wa. Òun ní ṣe ti rí aláwọn spiritual items lóríṣiríṣi, òun la ní. Ó tún wà láwọn ìsàlẹ̀ náà. Tó bá jẹ́ nǹkan fà náà ni ẹ bá need, ó wà. Àwọn ọṣẹ lóríṣiríṣi, ó depend lórí nǹkan tẹ́yin bá ń face, ó depend lórí challenge yẹn. Kò sógun tó wà láyè tí pàdúrà ò lè ká. Ogun tí ò ní ṣẹ́ kò ní mọ̀nà lé wa. Ogun tí pàdúrà ò ní ká kò ní mọ̀nà lé wa. Kò sẹ́ni tí ò lógun o, ológo ló máa ń lógun. Ó wá kù sọ́wọ́ èèyàn, tó bá jẹ́ pé ògo ló fẹ́ mú, tó bá jẹ́ pé ogun ló fẹ́ mú. Ṣùgbọ́n wípé o ní ògo ò ní lógun, ẹ jọ̀ọ́, ẹ tún lọ béèrè pé Lady K sọ wípé bàbá làárọ̀ ni, kò sí ohun tó jọ bẹ́ẹ̀. Méjèèjì jọ máa ń rìn papọ̀ ní, ogun àtògo jọ ń rìn ní. Ó wá depend tó bá wá wùn ẹ̀ láti mú. Ìwọ tó bá jẹ́ pógun lóhùn ẹ̀ mú, jókòó tẹ́tẹ́rẹ́tẹ́, má tọ́jú ara ẹ̀, kò pàtẹ́wọ́ pẹ́ẹ́pẹ́ mi kú bá tèèyàn jẹ́, kó jókòó sójú kan, kó má ṣe kí ni, kó má múra sọ́rọ̀ ara ẹ̀. Ìwọ tó bá jẹ́ pògo ló fẹ́, ó tún wá kù sí ẹ lọ́wọ́. Wàá ṣe kí ni, wàá dira ni, wàá tọ́jú ara ẹ, wàá lo ohun tó yẹ kó lò. So gbogbo àwọn nǹkan tẹ́ lè lò fún àwọn spiritual items ní oríṣiríṣi àwọn iṣẹ́, ó wà available lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwaṣọ ní ìlú Hamilton. Kò síbi tí mi ò kí ń send ọjà mi sí. A ní òróró ìṣẹ́gun, a ní òróró àánú, ọṣẹ àánú, ọṣẹ ìṣẹ́gun, ọṣẹ ìtúwọ́, ọṣẹ ìtúdè, ọṣẹ aṣínà, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Mélòó la fẹ́ kà? Ogun ayé gbogbo wa máa ṣẹ́. Tó bá sì jẹ́ àwọn lọ́fíńdà náà ní, báwo lẹ ṣe fẹ́ wọn sí? Tó bá jẹ́ àwọn Holy Michael ní, ó wà. Etí iṣẹ́ wà, ó wà. Etí oníṣẹ́ nínú, ó wà. Miss Paris, gbogbo size ni mo ní, from the big size to the small size, ó wà available. Òun ní big size Miss Paris pátápátá lélẹ̀. Bákan náà dẹ̀ nìyí, Holy Michael big size ó wà, Divine Grace big size ó wà, 77 ńlá ó wà, ọ̀nàlà ńlá ó wà, back to sender ńlá ó wà, Mercy ńlá ó wà, àti bẹ́ẹ̀ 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 lọ. Kò sí iye tẹ́ fẹ́ tí tẹ́ bá ní Lady K, mo fẹ́ Holy Michael 30, wàhálà ìmá kó jáde fún yín nílé ní agbára Ọlọ́run, máa kó fún yín. Mi ní sọ lọ kábọ̀. So kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ wọn sí tí wọn ò sí. Ẹ mo lè má display gbogbo ẹ̀tọ́ torí ààyè, but mo níbi tí mo load wọn sí. Yes, mo níbi tí gbogbo ẹ ṣe kí ni tó wà. So ẹ pè mí, kẹ́ patronize mi. Ní orúkọ Jésù, ogun ayé wa ṣẹ́. Ní orúkọ Jésù, àní gbàgbà tí àdúrà. Ní orúkọ Jésù, ayé ò ní mú wa. Ní orúkọ Jésù, ọ̀tá ò ní yọ̀ wá. Ní orúkọ Jésù, a ò ní ríbi. Gbogbo májẹ̀mú ibi tó ń bá wa rìnrìn àjò àti ọjọ́ pípẹ́ wá, ẹ̀jẹ̀ Jésù bà májẹ̀mú náà jẹ́. Gbogbo ọwọ́kọ́wọ́ tó yọ ayé wa lẹ́nu, ilẹ̀ ńlanu gbé ọwọ́ náà mì. Ilẹ̀ ńlanu gbé ọwọ́ náà mì. Ọwọ́ tó ju ọwọ́ lọ, agbára tó ju agbára lọ, ó yá, kó ṣe kí ni, kó ṣẹ́ ogun ọwọ́ náà, ká di aṣẹ́gun. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín lórúkọ Jésù. Ẹ̀yin tẹ́ bá tún wá nídìí àwọn purse lóríṣiríṣi designer colour, àwọn yẹn náà tún wà lọ́nà báyìí látọwọ́ sí. Ẹ̀yin tẹ́ bá nídìí àwọn set of jewelries, gbogbo ẹ̀ Lady K ní ojú òní tíyìn. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel wa, kẹ́dẹ̀ tán notification bell yín, ẹ kẹ́dẹ̀ bá wa pín ètò yìí síta. Àdúrà gbogbo wa máa gbà lórúkọ Jésù. Ẹ ṣé gan, ire o.